Sir, mọ́tò yín dà, sir?
Mo decide láti gbé mọ́tò wálé ni.
Báwo lẹ ṣe wá délé, sir? Ṣe gbọ́kànlá abẹ́ ló taxify?
Is that all?
No, sir.
Okay.
Sir, sir.
Kí tún ni?
Mo kọ wà concern ni, sir.
Ẹdùn, ṣé kò ń ṣe wípé o fẹ́ gba IOU ló ṣe ń dààmú mi báyìí?
No, sir, mo ṣì ní jẹ́ lọ, sir.
So what is the problem?
Ẹ sir, mo wò pé látọ̀dọ̀ tí mo ti ń bá yín ṣiṣẹ́, sir, ẹ ti ẹ béèrè biography mi, kẹ béèrè ibi tí mo ti wá, kẹ béèrè àwọn nǹkan kan pa mi, oríkì mi and some other things. Èmi ọmọ àgùntàn aṣọ́lò bí òyìnbó aníhun tó òyìnbó nílé, mo ní gbọ̀ṣẹ́ dúdú, mo náà ká mo náà ẹranko tó sẹ́yìn gbogbo ẹ béèrè gbogbo àwọn kìnìún sir.
Daudu.
Sir.
I don't know your reason for doing this. But kí ni mo tún fẹ́ mọ̀ pẹ́? Ìgbà tó wá bí, o drop CV. Mo dẹ̀ ka information nípa ẹ̀. Then ìyẹn nìkan kọ́, èèyàn méjì ló wá dúró fún ẹ in your family. So kí ni mo tún fẹ́ mọ̀ again ju pé you are Daudu and you are from one godforsaken village?
Ṣe rí pé ẹ mọ̀ mi dáadáa, sir. Ẹ mọ̀ mi, ojú olójú lè dàbójú ẹni ni. Ẹ máa rí ìṣẹ̀ pè mí Dáúdù. Ẹ mọ̀ pé mò ń jẹ́ gógó gógó di sọ̀nà gógó gíánù. Èmi gangan mò ń jẹ́bẹ̀ láti jẹ gbogbo sà.
Àwọn náà jẹ́ Gogiana.
Àwọn family dáàdi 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 mi sà.
Àwọn náà jẹ́ Gogiana. Ok, ó ti yé mi.
Ẹ ọ̀gá, ẹ má bínú sà.
Kí ló tún dé?
Ẹ sọ nípa ẹ̀ ń travel sà. Pé máa lo bí i 2 or 3 days. Ẹ̀yin mo rí wẹ́rẹ́ báyìí, mo kọ́ ó ń já mi láyà ní sà.
Oh God. Daudu,
Ṣé sà?
are you genuinely stupid? Or madness runs in your vein? Because tí bá ṣe pé orí ẹ ò pé, Ìjọ́ ni wọlé bẹ̀rẹ̀, ìjọ́ wo ni àrífín bẹ̀rẹ̀? Have I ever told you nípa movement mi? Na báwo kan ló ṣe gbọ́ pé mò ń travel lẹ́ni?
Etí ọba nílé, etí ọba lóko ní sà.
Etí ọba ń lé, etí ọba lóko.
Bẹ́ẹ̀ ni sà.
Oh, sórí etí ọba ń lé, etí ọba lóko tó níyẹn, etí yẹn ló máa yẹ kí n sack ẹ. Because ẹ̀dá alẹ́ kan tí mo sọ fún kí n tó kò nulẹ̀, ìyàwó mi ni, and my wife will not stoop so low láti wá máa sọ fún ẹ pọ́kàn ń travel. So mi pé ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú mi, ẹ ti ń ṣe meeting nìyẹn, àbí?
No, sir.
So ẹ ti ń ṣe meeting, ẹ ti ń eavesdrop, àbí? Really? So ó mi pé, oh, mi ò lè gbọ́ máa parọ́ sábẹ́ kí n máa gbé ká, kò possible. Ẹ̀yin lè gbàbọ̀dẹ̀ fún yàn now. Now, in your life, láyé láyé ẹ̀, má ever jẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ kó repeat ara ẹ̀ mọ́. Tó bá repeat ara ẹ̀, I will go crazy with you. Máa fọ́ orí ẹ̀. Ga ìga òṣì kò tún lọ́pọlọ lórí.
Sir, sir, ẹ má ti lọ, sir. Sir, ẹ má lọ, sir, sir.
Ìbọn tí mo rà fún yẹn ńkọ́?
Ìbọn?
Ìbọn tí mo rà fún yẹn, bó ló wà?
Ó hang ní sà, mo á lọ ṣe lọ́dọ̀ ọ̀gá sójà.
Mo lọ ṣe ìbọn lọ́dọ̀ ọ̀gá sójà?
Bẹ́ẹ̀ ni sà.
Without my consent, láì sọ fún mi.
Ó hang ní sà.
Without my consent, without informing me. Ṣé mo ní kò ṣe mọ́?
Ọ̀gá.
Sójà ẹ burú ni. Ṣé mo ní kò ṣe mọ́?
Ó hang ní sà.
Ó hang ní.
Hang ní.
Ok, ayé ẹ̀ máa hang pẹ̀lú kan tó ṣe yẹn. Báwo mo ṣe fẹ́ get ìbọn?
Ọ̀gá, kí lẹ fi ìbọn ṣe sà?
Kí mo fẹ́ fi ìbọn ṣe? Mo fẹ́ pa ìyàwó mi. Mo fẹ́ fi ìbọn yẹn pa ìyàwó mi. Because tí mo bá lu owó tí mo fún lọ́rùn pa, ikú yẹn ti máa easy fún jù. So I need something I will use tó máa jẹ́ kí ikú yẹn wà painful, dreadful and deadly. So ìwọ gbé ìbọn, o lọ gbé fún ọ̀gá sójà without informing me.
Ó hang ní sà. Ó hang ní. Hang ní.
Okay. God help me. What can I do? Okay. Pillow, pillow will do.
Calm down, sir. Calm down, sir.
Pillow will do. Pillow ni màá fi fún lọ́rùn pa. Okay. Pillow is good.
Sir?
Màá fi pillow pa yẹ yẹ. Beatrice! Beatrice! Beatrice!
Yes, sir. Sir? Sir?
Àwọn ọ̀bẹ tó wà nínú kitchen kan.
Sir?
Mo ní àwọn ọ̀bẹ tó wà nínú kitchen kan.
As in knife, sir.
Knife, yeah. Okay, fine, fine, fine. Now, go into that kitchen.
Yes, sir.
Bá mi get èyí tó sharp nínú àwọn ọ̀bẹ tó wà bẹ́ẹ̀.
Yes, sir.
Bá mi mú wá síbí.
Yes, sir.
Mo fẹ́ gún ìyàwó mi pa.
Sir?
I want to separate her head from her body. Tó bá rí ọ̀bẹ, kò fún mi ládàá.
Àdá, sir.
Tó yẹ dá mi.
Mi ti gbọ́, sir.
How come there's no knife in the house again? Sọ ẹnu lé. Sí ọ̀bẹ.
Madam, ìpínlẹ̀ ṣì wà. Ọ̀gá ti lọ bèrè bọ́ lọ́wọ́ Dáúdù nísàlẹ̀ o. Wọ́n ti wá bèrè ọ̀bẹ lọ́wọ́ mi gan, mi ní mi mọ́ tọ́bẹ̀ wà. Madam, ẹ dìde, ẹ dìde, tún bọ̀, ẹ dìde. Ẹ dìde, wọ́n máa sá lọ. Madam, ẹ dìde, wọ́n máa sá lọ.
Rárá, no. Kí ló ṣẹlẹ̀? Ṣòro. Mo ti gba kádàrá mi, mo ti gba bí mo ṣe yàn. Sórí ikú lèrè ẹ̀ṣẹ̀.
Àṣírùkù tí mo ṣe yìí. Nítorí náà mo ti gbá kámú. Tó bá jẹ́ pé báyìí náà ni mo ṣe máa bá lọ. Just let me go.
Ah, madam.
Mi ní láti máa sá kiri, mi ò ní ìdẹ̀wò.
Madam, madam.
Ikú lérè ẹ̀ṣẹ̀ mo dé ti gbà.
Madam, ìkúlẹ̀ sọ̀rọ̀ ẹ̀ bá ikú máa easy láti kú. Madam, ìfẹ́ tí mo ní sí yẹ kí n ẹ dìde, wọ́n máa sá lọ, madam. Ẹ wọ́n máa sá lọ, mi lè fi lè nípa ìmọ̀dàm, ẹ dìde o.
Lóòótọ́ ni,
Ọ̀gá burú, ẹ̀yin náà mọ̀, bínú ọ̀gá ò dá o.
ikú yìí sì fẹ́ni tí ò bá ṣe dá ti.
Ah.
Ṣùgbọ́n tó bá ti ṣetán ikú, kékeré ni kò jẹ́ sí.
Madam.
Mo ti ṣetán. Mo ti ṣetán, mo ti gbà kámú, mo ti ṣetán.
Madam, ẹ máa kú ikú yìí. Ẹ dìde, ẹ dìde, wọ́n máa sá lọ.
Ah, nígbà tí mo tẹ́.
Mi lè fi yín lẹ́ báyìí, wọ́n máa sá lọ, madam. Ẹ dìde, ẹ wọ́n máa sá lọ, madam.
Alẹ́ burúkú lélẹ́yìí máa. Alẹ́ tó kún fún ìpayín kẹ̀kẹ́. Alẹ́ tí èèyàn sun ẹkún tí ẹ̀jẹ̀ ń jáde ni mà. Mọ́mí, mi ò ṣe pé o. Mo fẹ́ kẹ́ gbéra sí i. Kẹ́ wá mú ọmọ lórí burúkú má ṣàǹfààní tẹ́ gbé fún mi àsìyàwó. Tí ẹ bá tètè débi, màá pa á nípa tó ṣe wípé ìkúnlẹ̀ àbíyamọ gan wọ́n á máa káwọ́ lérí fún mi ni. Èyí tí ká wá gbó lórí burúkú yẹn o, tẹ́ ẹ bá wà. Ẹ wá gbé nǹkan yín, à kí ló dé?
Hello, mommy. Alẹ́ yìí la máa sọ̀rọ̀ kẹ́yìn. Nítorí mo ti jẹ̀bi ikú. Mommy, ẹ má bínú sí mi. I truly deserve to die. Ẹ take care ara yín ẹ̀kọ́. Bó bá lè jẹ́ wò yín, ẹ ṣe lè ṣòkú mi torí mi ò deserve proper burial. Ẹ má wulẹ̀ pa aago mi mọ́ torí kò ní lọ. Ẹ take care ara yín. Ó dàbọ̀.
Calm down. Pastor, I'm okay. Ẹ bá mi bẹ̀ Ọlọ́run. Ẹ bá mi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Because I'm about to sin against mankind. I'm about to sin against God. Ẹ bá mi bẹ̀ Ọlọ́run. Mo fẹ́ pààyàn ni. I'm about to kill my wife. Mi ò wá fẹ́ kẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tó pé mo fẹ́ pa. Ẹ bá mi bẹ̀ Ọlọ́run torí pé mo fẹ́ kó kú ikú àkúbàjẹ́ ni. Ẹ bá mi bẹ̀ Ọlọ́run kí Ọlọ́run kó dáríjì mi.
Okay, Beatrix ló pè é. I know I'm going. I'm going. I'm leaving you guys. Jọ̀ọ́, mo fẹ́ kó ṣe ọkọ̀ fún mi. Àjọ tá máa ń dá yẹn. Jọ̀ọ́ bá mi gba owó ẹ̀ kókó fún mọ́mì mi. She's a good mother. Mi ò dé ní ráyè tọ́jú wọn dáadáa tó bó ṣe tó àti bó ṣe yẹ. Jábà mi kò fún wọn ṣùgbọ́n mo mọ ọkọ mi. Inú ẹ̀ le gan. Kò dẹ̀ lé mi dáríjì. So I know what you can do. Má worry. Kò tọ́jú ara ẹ. Goodbye.
Madam, ibi ilé wa sùn sí ní ẹ dìde, ilẹ̀ ti mọ́. Madam, madam. Òkú. Ọ̀gá, ọ̀gá sà, ọ̀gá. Madam, ọ̀gá. Madam sà, ṣé wàá fọwọ́ kọ́ wọn sà?
Ẹ so kí ló ṣe?
Madam wọn.
Èèyàn tó lè pretend pé òun love me látijọ́ yìí genuinely. Òun lè pretend pé òun ti kú. Tó bá yẹ kó ti kú ní èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló gbé ni.
Ọ̀gá, madam máa pretend.
So wait, hey, listen.
Yes, sir.
Má pariwo ẹ̀ disturb me.
Yes, sir.
I'm going in now to sleep. Mi ò dẹ̀ fẹ́ gbọ́ ariwo. Tó bá dẹ̀ wọ́ọ́rù mi, mo lè fọ́ orí ẹ̀. Disturb me. Má wọ́ọ́rù mi, mo lè fọ́ orí ẹ̀ o.
Madam. Madam. Madam.
So sorry, sir. Wọ́n ti gbéyàwó yín lọ sí mortuary. I know this is a trying period for you. I just want you to know that God giveth and He also taketh. Just
Ọ̀gá, why now? Even God forgives. Ṣé ẹ ní human feelings ní ọ̀gá? Èmi àti yín dẹ̀ mọ̀ pé madam nice gan. Èèyàn tó dẹ̀ nice náà máa ṣe mistake o, ọ̀gá. Ah, nǹkan tẹ́ ṣe yóò dá. Ẹ wá pa madam. Ah, kò dáa o. Ọ̀gá, kò dáa o, kò dáa.
Beatrix, pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn, à ní rírọ̀ ẹ̀ mọ́.
Àmì o.
Àmọ́ mo ní àwọn questions tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Kí ni ìdí tẹ́ fi ń bá ọ̀gá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Torí pé àwọn ọlọ́pàá madam ni.
Àwọn ọlọ́pàá madam. Kí ni àrídájú tí ìwọ rí tó fi sọ pé Mr. Wale Johnson ló pa Mrs. Wale Johnson?
Ṣé rí ọ̀gá àmì ọlọ́pàá ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Nǹkan tí madam ṣe ò dáa, ó bad gan. Ṣùgbọ́n èèyàn ní gbogbo wa, ẹlẹ́ran ara ní gbogbo wa, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Kò wá yẹ kó ga take law into his own hands now. Ah.
But Beatrix, you're not making sense. Me understand.
Kí ni kò wá yé yín báyìí? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣe rí, ọ̀gá dágbére, wọ́n náà fẹ́ travel.
Okay.
Ìgbà tó wáyá, ọ̀gá wa travel mọ́, ọ̀gá wa padà wálé. Kọ́gá tó dé, ah, madam ti wá lọ gbé ọkùnrin mi wá tó ń bá wọn sùn lórí bẹ́ẹ̀dì nínú yàrá.
Ẹ̀mí rí pé madam gbé ọkùnrin wá sí inú ilé, ọ̀gá yín wá ká wọn lórí matrimonial bed wọn.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
So kí ni next thing tí ọ̀gá wa ṣe ń gbà yẹn?
Ah, ọ̀gá ọlọ́pàá, tó bá jẹ́ yín náà ni, kí lẹ máa ṣe?
Ọ̀gá ṣe rí báyìí, orí ọ̀gá sparking. Ọ̀gá sáré wá bá mi ni. Wọ́n ní Beatrice, mo ní sá. Wọ́n ní bó lọ̀bẹ wà. Mo ní mi mọ bí tọ̀bẹ wà o. Àmọ́ kété tèmi tí rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí, mo ti sáré, mo lọ pack gbogbo ọ̀bẹ, gbogbo nǹkan tí mo mọ̀ pé ọ̀gá lè fi pààyàn, mo ti lọ pack ẹ̀ kúrò ńlẹ̀. Ọ̀gá ṣe béèrè lọ́wọ́ mi pọ̀ bẹ́ẹ̀ dà, mo ní mi ìrọ́bẹ̀.
But madam náà kò now. Kí ni reason tí madam ò ṣe sá lọ? Because things like this never end well.
Ká ní ẹ mọ madam nígbà ayé wọn ní, ah, madam máa dá o. Ah, ṣé rí, madam ti believe pé àwọn ti jẹ̀bi ikú. Nítorí ẹ̀ gan-an ló ṣe rọra fira wọn lẹ̀ fún ọ̀gá pé kọ̀gá pa àwọn o. Ọ̀gá náà wá make use of the opportunity.
Well, Beatrix, thank you for your time because this is going to be a very tough one.
Yes, ma. Ah, very tough, ma o.
But don't worry, with time, I'm unravel case, má worry. Ẹ ṣé, ẹ ṣé.
Yes, ma.
So màá tún rí yín láìpẹ́.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ ma.
Ẹ ṣé.
Ọ̀gá ọlọ́pàá, ayé ò nẹ́sẹ̀ mọ́, àwọn èèyàn ń sáré lọ báyìí, bẹ́ẹ̀ láyé ń sá fún wọn. Láyé òfin máa ń sọ ní pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Àmì mi ò gbà o, nítorí tó bá sọ ní pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́, kí lọ́mọ aráyé ń pè ń kàyéfì. Ẹ wò ó, lóòótọ́ mo lálàá kan mọ́júmọ́ àárọ̀ yìí, àmọ́ mi ò mọ nǹkan tálàá yẹn máa jẹ́ àfìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀.
Ìwọ ló wà lẹ́nu case bí báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Lóòótọ́ ọ̀gá sọ fún wa nípa àwọn fẹ́ travel fún 3 days. Àfìgbà tó dìrọ̀lẹ́ la bá ti rọ ọ̀gá tọ́ka padà wálé.
Ṣé ìyàwó ọ̀gá máa ń mú gbé ọkùnrin wálé tẹ́lẹ̀?
Pínrín kò ṣẹlẹ̀ rí, nítorí ẹ̀ gangan lọ̀rọ̀ yìí fi jẹ́ kàyéfì fún gbogbo wa.
Ṣó dẹ̀ rò pé ọ̀gá yín travel? Kó mọ̀ ẹ́ kó kò lọ fi ara pamọ́ síbì kan kó lè ká ìyàwó ẹ̀ kó mú lọ́rùn ọwọ́. Lórí báwo la ọ̀gá yín ṣe ṣe ńgbà tí ó ká ọkùnrin mọ́ níyàwó ẹ̀?
Ah! Ọ̀gá ọlọ́pàá, mo kàn máa ń gbọ́ pé Ṣàngó wà ní, mi ò rí Ṣàngó rí o, àfìgbà tí ọ̀gá bínú. Ọ̀gá bínú, wọn fara ya. Wọ́n ní kí n fáwọn níbọn. N bá sọra mi di ọdẹ àpàgbìn tó ní òun yọ kẹ́lẹ́kẹ́lẹ́, òun sì tá ń bọ̀ ìgbín á máa sáré bí n bá parọ́ pé ìbọn mi ti bàjẹ́. Ọ̀gá bá lọ da ẹ̀ tí ìbọn bá bàjẹ́, àwọn máa lọ lu owó láti fún lọ́rùn títí tí ẹ̀mí á fi bọ́ lọ́rùn.
But àárí ipa pé wọ́n fún ìyàwó ọ̀gá yín lọ́rùn pa àbí wọ́n ara pa lára ẹ̀.
Bílò lọ́lọ́ bílò.
Báwo ló ṣe mọ̀?
Ọ̀họ́, ọ̀gá ọlọ́pàá, káde tí ba lè gbọ́ la ṣe máa ń sọ létí ọmọ ẹ̀. Iwájú mi lọ ṣe sọ. Wọ́n ní ẹ̀ẹ́n tí ìbọn bá ti bàjẹ́, àwọn máa wọnú ilé, àwọn máa lọ gbé pílò, àwọn máa fi fún ìyàwó àwọn lọ́rùn pa tó máa fi kú.
Kí ló dé tí wọ́n ṣe wá sọ fún ọlọ́pàá pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ fẹ́ ṣẹlẹ̀?
Ẹ wo, èmi rò bí ọ̀gá kò sọ lásán ni o, ìgbónára lásán lásán mo pè é. Mi mọ̀ pé bọ́gà ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa lọ wá ẹ̀ mi mọ̀ o. Bẹ́ẹ̀ ni sà, mi mọ̀.
Ṣé ọ̀gá yín ti worúwà burúkú kan tẹ́lẹ̀ tó fi rò pé ó yẹ kó lè pààyàn?
Ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, ta ló máa dénú ilé tó máa bá tó ń ṣèyàwó òun bẹ́ẹ̀ tí inú ò ní bí? Ẹnikẹ́ni tó bá wà nírú situation bẹ́ẹ̀ yẹn, bàbá, ó lè pààyàn.
Mo agree pẹ̀lú case ẹ lórí èyí.
Ó lè pààyàn.
Mo agree. Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan sà.
We are deeply sorry for what happened. It is so unfortunate. But ó máa wù wá tẹ́ bá lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan, how it all happened.
So sorry for what happened. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní tara. But I just want to implore you. Kẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀, how it happened. Let us know.
No, ikú ìyàwó mi ò dùn mí. At all. Ikú ẹ̀ ò dùn mí. Gbèsè tí ìyàwó mi fà sí mi lọ́rùn kọ́kọ́ ló ń ká mi lára.
Does that mean that you don't love your wife? Tó fi tẹ́ fi rò pé ikú oró báyìí, olùgbèsè ó lè jẹ́kẹ́jẹ́ tó jẹ́ pé ikú oró ló tọ́ sí.
Èmi àti ìyàwó mi, a jọ yá owó ní bank pé a fẹ́ fi parí ilé tá à ń kọ́ lọ́wọ́. Unfortunately for me, but fortunately for her, àkáǹtì tiẹ̀ ó dáa because of inflow and outflow of cash. Àwa lo àkáǹtì ẹ̀, a fi gba loan. But ká tó fẹ́ra ló ti open account yẹn.
Màmá ẹ̀ ló fi síbẹ̀ as next of kin. Àti ìyàwó ń sìn, a máa sanwó yẹn 50-50. Now, èmi ni màá máa san gbèsè. Màmá ẹ̀ ló máa máa gbádùn because yesternight, mo pe màmá ẹ̀ pé máa pa ọmọ wọn. Now, báwo ni mo ṣe fẹ́ san gbèsè yẹn? Tẹ́ ẹ pé 7.8 million òun la yá ní bank.
So, in a nutshell, kò ń ṣe ikú ìyàwó yín ló ń dùn yín. Owó tí ẹ lè ní access sí yẹn, ìyẹn gangan ló ń dùn yín.
Owó ṣówó yẹn ò tó torí ni owó yẹn ló dùn mí. Owó yẹn ló ká mi lára tí oyin bá kú dànù ó kú fáyà rẹ̀ nìyẹn.
That means you don't love your wife.
I used to love my wife. We were good together. We used to do things together. Mo nífẹ̀ẹ́ láti inú ọkàn mi wá. Mo dẹ̀ pé òun náà, òkè mo lérò pé òun náà nífẹ̀ẹ́ mi. Àfìgbà tó di alẹ́ àná, go back home. Mo rí ìyàwó mi pẹ̀lú ọkùnrin mi in my matrimonial room, on my matrimonial bed. Tí yẹn bá ìyàwó mi ní àṣepọ̀.
Wọ́n hold on, wálé dà, wálé dà, wálé dà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú. Wálé ni, mo máa pa Wálé ni o.
Ah, àwọn ò ní ẹ. Please, hold on, please. Please.
Alẹ́ mi ti dé. Ìgbà tí mo rí bó ti kú yẹn, ó yẹ kí n wá àdá or sword àbí saw kí n wá gé sí wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, kí n flush àwọn parts kan, kí n jó àwọn kan, so that tó bá dé ọ̀dọ̀ creator ẹ̀ gan, ìyẹn máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn part ara ẹ̀ kan kọ̀. So tó bá tiẹ̀ kú 70 times, I don't bloody care. I don't.
You actually wanted to do that?
Yes, I wanted to do that. You know that you came on time. Àti ṣe. So I don't care about her death.
Wálé! Ẹ jẹ́ kí n pa Wálé! Ẹ wò ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́ madam, báwo lẹ ṣe jẹ́ pẹ̀lú wọn?
Ó yí ọmọ tèmi.
Ẹ dúró Ṣẹ́rí ẹ gbọ́, àwa gbọ́gbọ́ la ránṣẹ́ pé.
Ìwọ lè pa.
Àwa ọlọ́pàá la ránṣẹ́ pé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ farabalẹ̀.
Ẹ bá ìgbà fi sílẹ̀ máa sọ fún mi kí n farabalẹ̀. Ah, tó bá ṣe iṣẹ́ ilé gbàrú ẹ̀ ní. Ẹ jẹ́ sọ pé kí n farabalẹ̀, kí n farabalẹ̀, farabalẹ̀ fún kí ni? Ẹ fi mi sílẹ̀, jẹ́ kí n pa Wálé sẹ́.
Ẹ gbọ́, ẹ lè pààyàn. Justice will be served.
Ẹ mi fẹ́ kí justice wà sà. Ẹ sọ ni mo fẹ́ gbà. Ẹ sọ ni ẹ wọ torí pé mo ṣe bá yín sọ̀rọ̀ àbí mo dúró sí ibà, mo bá yín rojọ́. Mo bá yín rojọ́ olùṣe dàbí pé mo ní táìmù àbí mo ráyè tí bá pe àwọn arájọ wa kó jábọ̀ bí kó jábọ̀ gbogbo ìwà irú bóyá ara yá balẹ̀ Wálé olórí burúkú olùsí.
Ẹ gbọ́, àdìgbà kì í ṣẹlẹ̀. Madam, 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 ẹ madam, ṣe fẹ́ gbọ́ mo fẹ́.
Bẹ́ẹ̀ni, àwọn aṣọ ọmọ tó bí ẹni lọ́wọ́ ni.
Mo fẹ́ ṣe kẹ́ mo fẹ́ kẹ́ tẹ̀lé mi.
Tẹ̀lé yín lọ
Ẹ tẹ̀lé mi, a ní láti sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, for your daughter's death, ẹ jọ̀ọ́, ẹ listen. Please.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ fi mi sílẹ̀.
Madam,
Ẹ bá mú tó sí. Ẹ justice will be served. Wọ́n wá sọ wípé wọ́n ṣe evaluate ẹ̀, wọ́n á ní ṣe tó ya wèrè. Kò mọ̀ nǹkan tó ń ṣe gbà tó pa yàwó ẹ̀. Ẹ ṣe kò ṣe wọlé.
Madam, such thing will never happen.
Wálé!
Such thing, For your daughter's death.
Wálé!
For your daughter's death. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ tẹ̀lé mi. Ẹ tẹ̀lé mi. Ẹ tẹ̀lé mi.
Yẹmi, àwọn wo ló ń pariwo tán?
Ìyá olóògbé ni Oyin Johnson, mọ́mí ẹ̀ ló wà ń ta.
Kí ni nǹkan tó fẹ́?
Wọ́n náà fẹ́ wá pa Mr. Wale.
What? Mo fẹ́ wá pa Mr. Wale.
Wow! Ẹ ṣe jẹ́ kán wọlé because I'm ready to die. Honestly.
So how far? Ṣé wọ́n ti ká?
Bẹ́ẹ̀ ni, Detective Fáṣọlá wà pẹ̀lú wọn.
Okay.
Ma, Pastor Mr. and Mrs. Johnson, wọ́n wà níta.
Pastor.
Yes, ma.
Yẹmi, lọ attend sí wọn.
Ma.
From now on, anybody tó bá ti dé, ìwọ ni kò máa attend sí wọn. Má jẹ́ kí anybody wá sí rẹ̀.
Yes, ma. Ẹ sọ fún pastor ká máa pray for our soul to rest in peace. So he should rot in hell.
Wálé pè mí ní alẹ́ àná. Ó ń sọ fún mi pé kí mi wá mú oyin. Wípé òun máa pa oyin dànù. Ah! Mo wò pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Mo bá gbé aago. Mo gbé oyin. I called my daughter. Mo ní oyin. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yín yẹn náà? Oyin jẹ́ kó máa yé mi wípé òun jẹ̀bi kú. Àti wípé àná yẹn the last time tó bàbá mi sọ̀rọ̀. Ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀?
Sorry, madam. But bá ṣe wo àdírẹ́sì ilé tí kò jìnnà síbí báyìí, kí ló dé tẹ̀ yọjú síbẹ̀ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ kó tó di pé gbogbo ẹ di wàhálà báyìí?
Ẹ wò ó, Ìjẹ̀bú ni mo wà. Ìjẹ̀bú ni mo wà. Àpò àpò gàrí ni mo máa ń tà. Mo lọ rajà ni. Ẹ wo, mi ò lè máa bọ̀ lálẹ́ àná yẹn ni. Gbogbo nǹkan tí mo rọra gan, mi ò rà mọ́. Ṣé ni mo jí bọ̀ láàárọ̀ yìí? Ni mo jí bọ̀ bí báyìí láàárọ̀ yìí.
I'm so, so sorry, sorry.
Wálé. Wálé lè wọ yín. The only daughter tí mo ní. Wálé lè pa.
Sorry, madam. Sorry, ma.
Ẹ má sọ, ọ̀gá ọlọ́pàá, you're not sorry. Tó bá jẹ́ pé sorry ni, ẹ fi mí sílẹ̀ kí n wọlé kí n lọ dá sẹ̀ríà fún.
Ah, no. Two wrongs can never make a right.
I don't want it to be right.
Ẹ wo, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín o. You can't take laws into your hands. Nǹkan tó kọ́ ọmọ yín ṣe tó fi ta fi wà nínú yọpọnyánrin tá wà sí ni. Ẹ jọ̀ọ́, ẹ kí take it easy, ẹ pẹ̀lẹ́.
Oh, gbogbo nǹkan tí mo fẹ́ báyìí, mo fẹ́ gbẹ̀san. Mo máa gbẹ̀san ni.
Ẹ ṣe rí, madam. Mi ò lè promise yín lẹ́san. All I can promise you is justice for your daughter's death. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, it is well.
Oyin, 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 ẹ bá mi wọ́ yìí. Ah, ah, Wálé. Oyin.
Ó ní kí a bá òun tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run torí pé òun fẹ́ pa ìyàwó òun.
Brother Wálé lòun fẹ́ pa ìyàwó òun.
Ọlọ́pàá mi ò gbọ́ bẹ́ẹ̀ rí. Àbí yẹ̀yẹ́ ni mọ́tò àwẹ̀ à. Ó sọ pé òun fẹ́ pa ìyàwó òun, ká gbàdúrà fún un láì jẹ́ pé ó láàrùn ọpọlọ. Ó yà mí lẹ́nu. Nígbà tó yá. Ṣùgbọ́n nígbà tí mo wò títí, mo rí pé mo rántí pé ìyàwó mi bá mi sọ̀rọ̀ kan nípa ẹ̀mí.
Kí ni wọ́n sọ fún yín? Madam, ẹ jọ̀ọ́, kí lẹ sọ fún pásítọ̀?
Ọ̀gá ọlọ́pàá, Brother Wálé ò kí ń ṣèyàn bẹ́ẹ̀ o. Brother Wálé ò kí ń tètè bínú o. Àmọ́ tán bá bínú, ìbínú wọn máa ń le gan ni. Ìbínú Brother Wálé máa ń le gan ni. Ṣùgbọ́n pẹ̀lú agbára Ọlọ́run ọba mímọ́ ọba ògo àti àdúrà gbígbà tá à ń gbà àti àwẹ̀, Olúwa gba àkóso lórí ọ̀rọ̀ yẹn.
Mr. Olawale Johnson, a fẹ́ kẹ́ ẹ sọ fún wa bẹ́ẹ̀ ṣe pa ìyàwó yín for the record.
Ma, nǹkan tó ṣẹlẹ̀ yìí ó le gan. Tó bá jẹ́ èmi náà ni mo délé tí mo rí ọkùnrin mi tó ń bá ìyàwó mi ní àjọṣepọ̀ ní orí matrimonial bed mi,
The very first thing tó máa wá sí mi lọ́kàn ni kí n pàyàwó mi, kí n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́.
God bless you for saying that.
Amen.
Ìgbà tí gbogbo ẹjọ́ ẹ̀jẹ̀ ti ń dààmú mi, ẹni nìkan ni mo rí tó fẹ́ sọ ọ̀rọ̀ tó bá mi lára mu, tó dẹ̀ mọ́gbọ́n wá lójú ti tèmi. Ó wù mí lóòótọ́ kí pa ìyàwó mi, kí n bẹ́ orí ẹ̀ dànù, kí n ṣe nǹkan burúkú sí i. But I didn't do it. I did not, and it's painful that I didn't do it.
You didn't do it. Ẹ bọ̀ tó sọ wípé.
Sọ wípé kí ni? Mo ló wù mí bẹ́ni pé ìgbà tí mo rí yẹn, kí n bẹ́ orí ẹ̀. Then I get the fantasy, the ecstasy of getting a sword and piercing through her chest to the heart. Then I bring the heart out. Then I watch it. I watch it still fresh. Then I squeeze it. And I smash it on the floor and I march on it. Or better still, I fry the heart, or I flush it down the water closet, and then I'm happy. I didn't do it. I did not. Instead, that day, I resigned to fate. Mo wọ yàrá mi, mo bọ́ aṣọ mi, and I slept like a fool.
Liar! Mr. Wale Johnson, ẹ jẹ́ n rán yín létí nǹkan kan tẹ́ ẹ rántí. Ẹ rántí lady tẹ́ ń fẹ́ kó tó di pé ẹ lọ sí service. Tẹ́yìn ẹ̀yin méjèèjì sọ wípé ẹ máa fẹ́ra yín sílé. But ìgbà tẹ́yìn lọ fún service, ẹ spend extra year. Lady yóò lè dúró kẹ́dé, ó lọ fẹ́ ẹlòmíì. Ìgbà tẹ́ dé, tẹ́ discover pé lady yìí ti fẹ́ ẹlòmíì, inú bí yín gan, ẹ confront ẹ, ẹ attempt láti pa, tẹ strangle ẹ. Ọpẹ́lọpẹ́ pastor àti àwọn tó wà níbẹ̀ náà gba lady yìí lọ́wọ́ yín. Kí lẹ fẹ́ sọ sí yẹn?
Yeah, I could be very, very soft when it comes to love, but very aggressive when I'm disappointed or when someone disappoints me. Ó ṣàṣe má ṣe ni. Ó wá ṣe bẹ́ẹ̀ ni pé kí n mú ọ̀run yẹn kí n kàn. But the pastor, they've been so good to me. They've been performing some psychotherapeutic activities on me and also praying for me. So they've been trying to make me a better person. But then gbìyànjú. Ó dàbẹ̀ ni pé ara àwọn nǹkan tí mo rò lálẹ́ àná nìyẹn o tí mo fi lọ sùn. I would have wanted to perform those things kí n tiẹ̀ pa inú mi bá dùn, but death didn't allow me to do it. Death just came naturally and it's so annoying.
Kẹ pa ọ̀ ẹ pa.
This is English, òyìnbó ni mo sọ. I would have wanted to kill. I didn't say I killed her.
Mr. Wale Johnson, ẹ sọ wípé ẹ pé ìyá ìyàwó yín wípé fẹ́ pàyàwó yín. Ẹ sọ pé ẹ pé pásítọ̀ wípé fẹ́ pàyàwó yín. Then security yín àti ọmọ ọ̀dọ̀ wọ́n testify wípé ẹ̀yin lẹ pàyàwó yín.
It's because they are dumb. Wọ́n ní àwífúnni kó tó dání àgbà ìjàkadì ni. I was just calling to warn them that I was gonna kill. If I had done it, I would have been so happy. But ẹ sọ fún àwọn tí wọ́n testify yẹn. Let them come to this place and tell me ìgbà tí wọ́n rí mi tí mo pa ìyàwó mi. That will be beyond reasonable doubt. If you were well trained, you should know.
Mr. Olawale Johnson, nǹkan ẹyọ kan tẹ̀ ń tẹnu mọ́ látàárọ̀ òun ni pé you did not kill your wife.
No, I did not.
But evidence àti testimony gbogbo àwọn tá a ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò says otherwise.
I still stand on my point.
Whoever is testifying that I killed my wife is stupid. Very stupid. Let them come to this place and tell me ìgbà tí wọ́n rí mi tí mo yọ ọ̀bẹ. Fine, I would have loved to get ìbọn tí mo rà fún security àbí ọ̀bẹ nínú kitchen, but I didn't get any of that. So I did not kill my wife.
Do you realize you are talking to the government?
And who the hell is government? Who the hell is government? Where was this government when my wife was cheating on me? When another man was battering my wife on my matrimonial bed? Where was government? Oh, sorry, I'm harsh. I'm sorry. I'm a campus.
What do we want?
We want justice.
Who do we want?
We want Wale.
What do we want?
We want justice.
Who do we want?
We want Wale.
What do we want?
We want justice.
Who do we want?
We want Wale.
What do we want?
We want justice.
Who do we want?
We want Wale.
What do we want?
We want justice.
Who do we want?
We want Wale.
All we are saying, give us justice. All we are saying, give us justice. What do we want?
We want Wale.
Who do we want?
We want Wale.
What do we want? What do we want? Who do we want? What do we want? Who do we want? What do we want? What do we want?
We want Wale.
What do we want?
We want justice.
Who do we want?
We want Wale.
What do we want?
We want Wale.
What do we want?
We want justice.
Who do we want?
We want Wale.
What do we want?
We want justice.
Who do we want?
We want Wale.
What do we want?
We want justice.
Who do we want?
We want
Calm down, calm down.
Please, calm down,
Ẹ ṣe tí àwọn ọlọ́pàá ń bí ẹni sùúrù, kí ló dé ṣe bí ṣe bẹ́ẹ̀ pariwo wá sí báyìí? Kí ló ṣẹlẹ̀ gangan?
Gbogbo alágbọ́n tó ṣẹlẹ̀ lẹ́nìí wípé ọ̀daràn pọ́nbélé tí wọ́n ń pè ní Wálé ó pa Oyin ìyàwó rẹ̀, ọmọ ìyálọ́jà. Ìyálọ́jà wa ránṣẹ́ pé àwa ọ̀dọ́ ìlú wípé ká jà fún ẹ̀tọ́ ènìyàn, ká demand fún justice ní orílẹ̀-èdè tá a wà yìí. So lọ́wọ́lọ́wọ́ tá a bá ń sọ̀rọ̀ yìí, a fẹ́ kẹ́ gbé Wálé jáde fún wa. What do you want?
We want justice.
Who do you want?
We want Wale.
Iṣẹ́ àwọn ọlọ́pàá náà nìyẹn. That is why we are here. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa kí òfin kó prevail. Ẹ lè ní sùúrù fúnra yín.
Ó correct ẹ ní. Ọlọ́pàá àgbà.
Impossible.
Ẹ wo bí.
Impossible.
Gbogbo wa pátápátá la mọ̀ pé nǹkan tí Wálé ṣe kò dáa. Lábẹ́ òfin kò dáa. Pàápàá nínú ìlú tá a wà yìí, kí ọkùnrin ọkọ èèyàn kó mú ìyàwó ẹ̀ kó sì pa, nǹkan tí ò dáa ni. Ẹ wo bí o. Ẹ má tọ̀nà sẹ́kọ̀ọ́ fún wa jẹun. Àwa ti mọ tí gbogbo kìíní ti wọ́ wa. Nǹkan tẹ́ lè ṣe fún wa ni pé kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ mú ọ̀daràn, apààyàn, èèyàn burúkú, ẹranko tí ń gbénú èèyàn tó pẹ̀rẹ̀ ń wálé, kẹ́ ẹ mú jáde, ká wá fẹsẹ̀ ara wa báyìí ká sì dé àgọ́ ọlọ́pàá. Bó jẹ́ pé ìjọba máa tì mọ́lé ni o, kó tì mọ́lé. Tó bá sì jẹ́ pé wọ́n máa so Wálé mú àgbà, kó so lókun, kó wá rán bọ̀bọ̀ kẹ́hù kẹ́hù kẹ́hù, ó tẹ́ wa lọ́rùn. Nǹkan tá a fẹ́ nìyẹn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ṣó ti yé yín? Gbogbo nǹkan ló ní protocol àti process, and mo dẹ̀ fi ń dá yín lójú pé all protocol will be duly observed. Gbogbo nǹkan tẹ́ fẹ́ la máa ṣe, justice will be prevail.
Certainly.
Tó bá jẹ́ pé òun ló padà bẹ́ẹ̀, a máa ẹni tó pa gbogbo wọn la máa fojú wọn wọ̀n. So nǹkan tẹ́ fẹ́, ṣùgbọ́n ẹ ní sùúrù.
Ṣé ẹ tiẹ̀ rí gbogbo tí àwọn ọkùnrin ṣe fáwọn obìnrin, ó ti pọ̀ jù, à lè gbá mọ́.
Ẹ wo ẹ̀yin ọlọ́pàá, justice yẹn gangan la fẹ́, because àwọn tá jẹ́ student ah ní rest of mind. Ojoojúmọ́ náà rape àwọn obìnrin wa, àbí kí ni mo sọ?
Ó sọ, ó sọ, ó sọ, ọ̀rọ̀ ló sọ. Ẹ mú Wálé jáde, ẹ mú Wálé jáde.
Ẹ farabalẹ̀ fún wa, a máa ṣiṣẹ́ wa bí iṣẹ́, ṣùgbọ́n ẹ ní sùúrù, ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ jọ, justice tẹ sọ yẹn, ẹ kó prevail. We will do it by the law. Ẹ mẹ́ẹ̀ka fi matter, ẹ mẹ́ẹ̀ka gbèsè, ẹ mẹ́ẹ̀ka fi ọwọ́ wa ṣe òde ká má ṣe. Ẹ a lè hand over ẹ̀ fún yín. Let us do the Proper and normal investigation. Outcome ẹ̀ máa gbọ́ sí.
Ẹ̀yin ọlọ́pàá, ṣe fẹ́ gbọ́? Ṣe rí, a mọ̀ pé iṣẹ́ yín lẹ̀ ń ṣe o. Àwa tẹ̀lé ń wò yìí, ọ̀mọ̀wé ni wá. Ṣe rí, peaceful protest nìkan tá à ń ṣe yìí. Àmọ́ nǹkan tí ẹ máa ṣe fáwa tí inú tàwa máa fi dùn ni pé kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ mú Wálé jáde. Tẹ́ bá ti ṣe yẹn, kò sí wàhálà. Tí ẹ bá mú Wálé jáde, kí òfin kó fi ìyà tó tọ́ àti èyí tó jẹ tó fi jẹ Wálé. Àwa kò ní kò bí o. Mo wí ire àbí mo wí ire?
Justice must be done with immediate Certainly, it will be done.
Effect. What do we want?
We want justice.
What do we want?
We want Wale.
What do we want?
We want justice.
What?
We die here today. We die here. We die here. Na here we die. We die here.
Ní dédé aago mélòó ni ọ̀gá ẹ̀ pa ìyàwó ẹ̀?
Mi ò lè sọ ní pé bàbá ẹ̀ ni o, àmọ́ òru mọ́júmọ́ ni.
That means pé o ò really rí nígbà tí ọ̀gá ẹ̀ ń pa ìyàwó ẹ̀ ni.
Mi ò fojú mi gan nígbà tí wọ́n pa wọn, àmọ́ ó dá mi lójú gbangba gbangba wípé ọ̀gá ló pàyàwó.
Tó bá ń sọ yìí pé o ò fojú ẹ̀ rí nígbà tó ń pa wọ́n, kò dá ẹ lójú nìyẹn náà. That means pé nǹkan tó ń sọ yìí kò ń ṣe òtítọ́ ọ̀rọ̀.
Ọlọ́pàá, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ti ro egun àti ro wọlé, èèyàn àti ro jáde. Tánú mọ̀ pé egun àti ro tó wọlé lèèyàn àti ro tó jáde padà.
Sórí gbogbo eléyìí tó ń sọ yìí, suspicion lásán ni, and it is not enough nílé ẹjọ́. In fact, a lè detain arákùnrin more than 24 hours maximum.
Ẹ wò, ọlọ́pàá, ọlọ́pàá, ọ̀gá ò lè pa madam kọ́ lọ scot free. Ẹ wọ̀rọ̀ yìí dáadáa, mo mọ̀ pé tí mò ń sọ o, tèmi yé mi o.
It's okay. Mo fẹ́ kó lọ ronú dáadáa, kó wò ó, kó rántí dáadáa nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí ìwọ fúnra ẹ tó fojú ara ẹ rí lóru mọ́jú, kó rò ó dáadáa bóyá ó máa ní nǹkan míì tó lè rí àbí tó lè rántí àbí tó lè sọ tó lè help wa lórí case. Mo fẹ́ kó lọ ronú dáadáa. We all need to be sure pé òkè o, lóòótọ́ lóòótọ́ o rí wípé ọ̀gá ẹ ló pa ìyàwó ẹ̀.
Beatrice.
Sir.
According to ọ̀rọ̀ ẹ nínú nǹkan tó sọ fún partner mi, ó sọ pé o ò rí ọ̀gá ẹ̀ tó pàyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir, but ó dá mi lójú, ọ̀gá ló pa madam, ó dá mi lójú sir.
Ṣó o rí i?
Sorry sir, madam, ẹ repeat nǹkan tẹ́ sọ sí mi.
Ó dá mi lójú pé ọ̀gá ló pa madam, ọ̀gá ló pa madam, ó dá mi lójú sir.
Ṣé o rí i tí ọ̀gá ẹ̀ pàyàwó ẹ̀?
Rárá sir.
Àbí ṣé o gbọ́ pé argument àbí ìkùnsínú àbí pé bóyá o gbọ́ tó ń struggle pẹ̀lú ra wọn?
No sir, but ọ̀gá smart gan o. Ọ̀gá kàn ń play gbogbo wa ni o. Ọ̀gá tí mo mọ̀, wọ́n smart. Àtijọ́ tí mo ti ń rìn, ṣé gbọ́ mi, láti ọjọ́ tí mo ti ń rìn, mi tí bá rọ̀gá pàdé. Ọ̀gá máa smart o. Ah, ọ̀gá smart.
Ẹ kò, it is not a crime to be smart. Àbí ìyàwó ọ̀gá ẹ̀ ló parẹ́ ẹ̀?
Ah, rárá o, rárá o, wọ́n make attempt but mi ò gbà fún wọn. Ah, rárá o, àwọn kọ́ ló para wọn sí. Ah, madam, ah, madam, now, what is this? You don't need to do this to yourself now, madam. Why? Ti sọ fún yín kẹ́ máa sá lọ. Ẹ ti sọ fún yín kẹ́ máa sá lọ. Why do you have to do this? Ẹ ní ìdè.
Lè sá lọ, mi ò lè sá lọ, mi ò lè sá.
Madam.
Bọ́n ṣe máa ń ṣe nìyẹn, wàhálà wọn ti pọ̀ jù. Wọ́n gbé sùúrù jẹ̀ náà.
Kíkọ̀ wọ àwọn tó wà ń bẹ̀ nù. Wọ àwọn tó wà ń bẹ̀.
Ok.
Kí ló ṣẹlẹ̀? Kí lè fẹ́? Wait, wait, wait. Ṣé láwọn protester ní àbáwọn journalist? Kí ló ṣẹlẹ̀?
Oyin Tọ́lá lórúkọ mi. Orí wa lélẹ́yìn. Orí oyin ni wá. Ẹ wo, oyin sì bá mi sọ̀rọ̀ lánàá ká tó gbọ́ pé ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀.
Ẹni sọ̀rọ̀ ilẹ̀ méjèèjì.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá.
Officer, search them.
Search báwo? Èèyàn kú ẹni ká search.
Ẹ madam, ẹ jọ̀ọ́, ẹ respect ara yín, ẹ jẹ́ kí n ṣiṣẹ́ mi.
Ok, mo ti gbọ́, kò sí kankan bẹ́ẹ̀.
Relax, you do that. Ẹni sùúrù fúnra yín. Ẹni sùúrù.
Oyin o. Oyin ṣe fi kú dá wa lóró. Ẹgbẹ́ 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 wo kọ́ tẹ fẹ́ wò. Ẹ̀wọ̀n kọ́ tẹ fẹ́ wò kẹ́kẹ́ wa lọ. Oyin yá oyin kò sọ́nà.
Kí mo sọ fún ẹ méjèèjì? Mo ní kí ẹ ní sùúrù ni.
Bẹ́ẹ̀ni sir, yes sir. Yes sir. Oyin ò bá máa ṣe relé fún wa. Ọlọ́run, Ọlọ́run Adẹ́fẹ́. My friend is gone.
Ṣé lè wọlé sí ṣá?
Let her do her job.
Okay, sir.
Kẹ́ méjèèjì ní sùúrù.
Okay.
What's happening here?
Who are these people? Àwa ní ọ̀rẹ́ Oyin. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sir.
Oh, ẹ̀yin la pè tá I expect.
Bẹ́ẹ̀ni.
Okay, you guys should follow me.
Ẹ ṣé sir.
Protester wọ́n ṣe tó wù wọ́n ṣá.
Àwọn lọ́wọ́ dìpẹ́ sí bíbá. Mummy irọ́ ni. Mummy irọ́ ni. Mummy irọ́ ni. Mummy ṣọ́tọ̀ ni. Mummy Demi ti lẹ̀. Oyin is gone, gone. It's okay, ma. Ọmọ ẹgbẹ́lẹ́ ma. Oyin ò má ṣe báyìí. Ṣé bọ́dẹ̀wé lọ sí òbí? Ó bá ti rókò sí mọ́mí. Pẹ̀lú bẹ́ẹ̀ kó fi yẹpẹ̀ sí mọ́mí lójú. Oyin ò bá má ṣe báyìí.
Bánkẹ́, jẹ́ ká mọ́ mú bọ̀bọ̀ yìí lọ sí station kó wá lọ kọ statement.
Fáṣọlá, èmi ò rò bóyá ká tí ì ṣèyàn o, because tá a bá ní ká ṣe yẹn ń sìn, that means wípé a máa kúrò níbí báyìí láì rí concrete evidence mú dání against the boy, and ó máa get away pẹ̀lú crime yìí. Tá a bá kúrò báyìí, tá a rí nǹkan kan tó wà tangible mú dání, tó bá dé station, ó máa ṣe padà wá sílé. Tó bá dẹ̀ padà wá sílé, kò ní make sense gbogbo wàhálà tá à ń ṣe tá a bá rí òtítọ́ ọ̀rọ̀ yìí, tá a rí díẹ̀, tá a fi múlẹ̀.
You're very right. Ah, ṣọmọ kan, àwọn ọ̀rẹ́ oyin tó dé yẹn, jẹ́ kí n try láti lọ béèrè àwọn kankan lọ́wọ́ wọn. Bóyá oyin lè ti sọ kankan fún wọn, tó lè fún wa ń clue tó máa fẹ́ sọ fún wa. But meanwhile, mo fẹ́ kó padà lọ sọ́dọ̀ bọ̀bọ̀ yẹn, máa gbà ń question ẹ̀, okay?
All right, no problem. I'll do that. But Fashola, bọ̀bọ́ yẹn smart gan. I'm telling you, bọ̀bọ́ yẹn ó ní ọpọlọ gan. But èmi mọ̀ pé tí a bá máa dààmú ẹ̀ dáadáa, tá a bá máa wàhálà ẹ̀ dáadáa, tá a bá lọ nífun dáadáa, ó máa jẹ́wọ́, ó máa ṣe mistake sọ kankan sí wa lọ́wọ́.
Ó lè feel pọ̀ smart, but we have to prove that we are smarter than him.
Okay, let's go. Kí lorúkọ yìí? Àti pé kí ni ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti Oyin?
Mojísọ́lá lorúkọ mi, sir. Mọ́rẹ́níkejì lorúkọ mi, sir, and we are best of friends.
Ọ̀rẹ́ Oyin ni wọ́n. Ọwọ́ mi ni wọ́n dàgbà sí.
Ṣé ọ̀rẹ́ yín sọ fún yín pé òun gbé ọkùnrin wá sí matrimonial home ẹ̀?
Rárá, sir. In fact, ọmọ ọ̀dọ̀ Oyin ló fi tó mi létí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé Oyin. Oyin ò bá wa sọ anything gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tá a jẹ́ sí.
Ẹ dẹ̀ pera yín lọ́rẹ̀ẹ́. Kí ló dé tẹ́ pẹ̀ ṣe ní àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ̀ ń tọ́jú tẹ́ ẹ̀ fi inú ọ̀rá yín tẹ́ dẹ̀ pera yín lọ́rẹ̀ẹ́?
Ọ̀gá ọlọ́pàá, ṣé mọ̀ pé kò sí bí èèyàn ṣe fẹ́ jẹ́ best of friends tó náà, ó ṣì máa ní àwọn àṣírí kọ̀ọ̀kan téèyàn ò lè tú síta.
All right. Wálé ti sọ pé òun ló pa ìyàwó òun sí. And kò sí bá ṣe fẹ́ mọ̀ òótọ́ ọ̀rọ̀ unless the result autopsy bá jáde.
Ẹ jọ̀ọ́, ọ̀gá ọlọ́pàá, ìgbà wo ni result máa jáde?
2 to 3 days.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n lọ ṣèdájọ́ fún Wálé. Ó máa sá lọ. 2 to 3 days, Wálé máa sá lọ.
Ẹ wo madam, àwa kọ́ la ní ìdájọ́ lọ́wọ́ o. Tá a bá dé ilé ẹjọ́ làdájọ́ máa dájọ́ o. Ṣé ti gbọ́?
Èdè jù, ẹ má jẹ́ kí Wálé fi ìyà jẹ mí gbé.
Mummy, ní sùúrù. Ẹ jẹ́ ká fáwọn ọlọ́pàá ní iṣẹ́ wọn láti ṣe. We can't take laws into our hands. Mummy, ní sùúrù.
Ti yé mi, ó ti padà yé mi, ẹ ṣé.
Ohun tí ó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tá a sọ bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ kẹ́ ó di ẹ̀ lé ní Bọ̀dá Wálé jọ. Èèyàn dáadáa ni Bọ̀dá Wálé. Àbúrò mi yé Ọlọ́run àgbàkóso, Jésù àgbàkóso.
Ó yé mi, sir. Àmín. Àmín.
Ṣé rí òkè wọlé káwa ni Bíbélì ló sọ, Bíbélì ní ẹ má ṣe dájọ́ ká má bàa dá ilé ẹjọ́. Àbúrò mi yé, Jésù wá nítorí ẹlẹ́ṣẹ̀ ni, kò wá nítorí àwọn tí ó dẹ́ṣẹ̀.
Ọ̀rọ̀ yé mi, sir.
So ẹ má jẹ́ ká wo Bọ̀dá Wálé bẹ́ẹ̀. Ọlọ́run á gbàkóso. Ó tẹ̀ ti gbàkóso náà. Ṣe ọ̀rọ̀ mi yé?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ wá jẹ́ kí a dáríjì Bọ̀dá Wálé torí Ọlọ́run dárí àwa náà ń ṣẹ̀, Olúwa dẹ̀ ń dáríjì wá.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dáríjì wọn.
Ẹ pásítọ̀, ṣe rí ọ̀rọ̀ tí Bíbélì sọ, ọ̀rọ̀ dáadáa ni. But at the same time, nínú Bíbélì yẹn náà ló sọ, ó ní pé ká ṣèwádìí ohun gbogbo kínníkínní, ká wá fi èyí tó jẹ́ òtítọ́ ọbẹ̀ ká wá fi múlẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ ṣe ara ọlọ́pàá, nǹkan táwa náà ṣe nìyẹn. A fẹ́ wá òtítọ́ tó wà nínú ọ̀rọ̀ yìí, ká wá fi òtítọ́ yẹn ká wá fi múlẹ̀.
bẹ́ẹ̀ni.
Ẹ má worry, we will do our best.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes sir, yes sir, yes sir.
Jésù á gbàdúrà yín.
Àmín sir, àmín sir, àmín sir, àmín sir.
Jésù á gbàdúrà yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣáà bá mi fojú rere wo Bọ̀dá Wálé.
No problem.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ṣáwa lè máa lọlé? Ẹ mọ̀ pé àtàárọ̀ láti wà lẹ́nu ọ̀rọ̀ yìí, ó dẹ̀ ti rẹ̀ wá. Ẹ mọ̀ pé àwa náà a fà àwọn ọmọ sílẹ̀ sílé o.
Bẹ́ẹ̀ni, ah, ṣẹ́rí, there's no problem. Tẹ́ bá ti fẹ́ máa lọ, ẹ lè máa lọ. But tá a bá ti nídìí yín, a máa kàn sí yín o.
Ìyẹn ò ń ṣe wàhálà. Ìgbàkigbà tẹ bá ti nídìí wa, tẹ bá ti pè wá, a máa dá yín lóhùn.
Kò sí problem, kò sí problem, no problem. Ẹ lè máa lọ, ẹ lè máa lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun,
Ṣé a lè rí màmá? At least so we can go pray with her.
Ṣẹ́rí ti màmá yẹn, ó máa difficult there. Right now and now, ẹ lè rí màmá. But tẹ́ ẹ bá lè ní sùúrù, tó bá yẹ pé bóyá ẹ ṣì lè spare time, I can see what I can arrange or do about seeing her. But presently, it's not possible, sir. Pastor, ẹ má bínú mọ́ òfin ẹ yes.
ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Mo ń bọ̀, ẹ attend sí nǹkan tí wọ́n sáré.
Ẹ ṣeun.
Ó yẹ ká lè gbàgbọ́ lórí màmá.
Ẹ jẹ́ ká
Orúkọ Jésù.
Àǹtí, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Rọ́mọkẹ́.
Rọ́mọkẹ́. Ẹ̀yin kọ́ sà?
Ah, main man.
Main what?
Main man.
Main man.
Ah, ó pọ̀, kò pọ̀ kẹ̀.
Ṣé orúkọ yín gangan ni àbí nickname?
Láì fi gìrò, main man lórúkọ mi. Ó pọ̀, ìgboro la wà, orúkọ ìgboro nìyẹn, kó tó máa sí ìgboro nìyẹn. Bẹ́ẹ̀ wá mi débi bí ẹ̀dá ń béèrè main man, ah, lọ́wọ́ kan.
Ẹ jọ̀ọ́, for official purpose, kí ni orúkọ yín gangan?
Ẹ̀yin náà tún ti ń sọ òyìnbó. Ok, Ọlápẹ jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ìjọlọ́pàá tẹ́lẹ̀mí àtọ̀rẹ́pàá kì í ṣọ̀rẹ́. Orúkọ mi ni Ọlásùnkànmí aka main man, ó pọ̀ yẹ́yẹ́.
Okay, Ọlásùnkànmí. Ẹ jọ̀ọ́, Miss Rọ́mọkẹ́, gẹ́gẹ́ bí neighbor Mr. and Mrs. Johnson, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ lè sọ fún wa nípa Mrs. Oyinda kó tó di pé wọ́n papòdà? Kí ni àwọn nǹkan tẹ́ mọ̀ nípa wọn gẹ́gẹ́ bí neighbor wọn?
Ṣé rí Mrs. Oyinda, èèyàn gidi ni mo mọ̀ wọ́n sí. Èèyàn dáadáa dẹ̀ ni wọ́n. Mi ì káwà bàjẹ́ kankan mọ́ wọn lọ́wọ́ rí. Even gan, tá a bá invite wọn sí party, torí àwọn máa ń lọ party dáadáa. Tá a bá invite wọn sí party, wọn ò ní wá. Wọn á lójú ń tì àwọn pé àwọn ò mọ báwọn ṣe máa ṣe. Wọ́n ti gentle jù. Mi ì rí wà kankan tí ó bad kankan lọ́wọ́ wọn rí. So mi ì ní anything tí mo lè sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Okay. Láti ìgbà tí tí ń bá wọn gbé, ẹ gbọ́ nǹkan kan tí ò dá nípa wọn, ẹ ká wọn mọ́dí nǹkan kan tí ò dá, bóyá ẹ gbọ́ pé wọ́n lọ ṣàṣemáṣe níbì kan, àbí wọ́n ká wọn pẹ̀lú ọkùnrin kan níbì kan, bóyá lóòtẹ́ẹ̀lì ni, àbí wọ́n rìnrìn pin, àbí nǹkan kan tí ò tiẹ̀ dá nípa wọn, ǹjẹ́ ẹ gbọ́ rí?
Àná. Mi ì gbọ́ rí, mi tí ẹ̀ ká wọn mọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Even gan, eléyìí tí mò ń gbọ́ gan ó yà mí lẹ́nu. Ó jẹ́ ìyàlẹ́nu ńlá gan fún mi.
Okay. Mr. Ọlásùnkànmí.
Yes.
Mo nígbàgbọ́ pé ẹ ti ń bá Mr. Ọláwálé àti ìyàwó wọn gbé sí á ti tó bí ọjọ́ bíi mélòó kan, àbí?
Ó ti pẹ́ o, ilẹ̀ ti ta sí o.
Okay. Gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin, kí ni nǹkan tẹ́ ẹ lè sọ fún wa tẹ́ ẹ mọ̀ nípa Mr. Ọláwálé?
Tàbá ní ká máa sọ látòní dọ́là, ó pọ̀ o. Ṣé rí máa ń tẹ̀wọ̀n ẹ̀, olódùbúkú èèyàn ni Mr. Wálé. Mr. Wálé. Nígbà tí mi kọ́kọ́ dénú ilé yìí, ǹjẹ́ ọkọ́ rò bóyá máa ń ṣakọ ni, èyí bó ti pọ̀ jù. Kí ló dé? Àwọn òǹgbẹ́ òyìnbó púpọ̀ bẹ́ẹ̀ yẹn. Bá ti máa sọ òyìnbó ẹ nínú 10, ká sọ òyìnbó bíi méjì, ká fi Yorùbá kún. Bọ̀ nínú 10 àti yé wa. Ṣé wàá rí kinní kan tí máa ń wò ní pé tí máa ń gbọ́ òyìnbó nù tampoli ọ̀gbẹ́ni yẹn ni. Tó bá ti ń bọ̀ bá ojú màá lókè báyìí ni. Ẹ má mọ̀ nǹkan tó ṣe àsìgbòrò kan sáì. Mo kọ̀ lára ajá kó máa fi protect mi, kọ̀ lára gbé sí máa gbé sójú wíńdò mi, torí tẹ́yìn bá ti ń bọ̀ bá mi ṣàlàmì mi kí lè máa nífura. Sọ́kọ̀ orúkọ kí n tó díjọ́ kan, mo kọ̀ gbọ́ kọ́ ní Mr. Wálé ó ní ajá yẹn ń disturb òun, ó wá sọ ajá mi mẹ́rin mọ́tò, ó dẹ̀ wọ́ káàkiri àdúgbò tẹ́mi fi bọ́ lẹ́nu ajá yẹn, ó lè pa ajá. Ẹ wá sọ pé kinní kan òun ló pa ìyàwó ẹ o, sẹ́ni tó pa ajá ò lè pa obìnrin, kò lè pa yan ni. Ẹ̀jẹ̀ lọ́run náà ń lò ó.
So, Mr. Súnkànmí, lọ́rọ̀ kan, tá bá ní kẹ́yìn sọ, ẹ̀yin feel pé Mr. Wálé ló pa ìyàwó ẹ̀.
Ẹ tún padà sẹ́yìn. Mo ń fi kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kí ló ń fi mi ò tiẹ̀ fíì fún rárá rárá rárá. Òun ló pa ẹni tó ti pa ajá, tó ti gbẹ̀mí lẹ́nu ajá, kò wá ní pé òun ló pa o. Ẹ yá mú dáadáa, ẹ mú gírí ni o, òun ló pa á. Ẹ má gbàgbẹ́ tẹ́lẹ̀ o, ẹ mú dáadáa.
Lóko ṣe máa ṣàkàṣà padà rabá ṣàkàṣà padà lóko rabá kàjà dukusu mara para kò lórúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
Hallelujah.
Detective, how about Mama? Can we go and see her, please?
I'm very, very sorry. You see, something else had happened and bá ṣe wà yìí nísìnyí, ẹ lè rí madam. Bóyá ẹ máa ní láti reschedule, you understand? But presently, you can't see her.
Ṣé pé ilé sọ pé ká dúró, Wọ́n la ṣe dúró lálẹ́ tá a lọ, ṣùgbọ́n pẹ̀lẹ́ ká tó pé a máa rí wọn lè la ṣe dúró.
Ẹ pásọ̀, tòótọ́ ni mo sọ bẹ́ẹ̀. Èmi náà ní pé kí n gbìyànjú fún yín ni. Bó ṣe rí nísìnyí, ìgbìyànjú yẹn gan-an kò mú nǹkan kan wá. Kò sí bẹ́ẹ̀ ṣe bá ṣe lè ṣe é sí, ẹ lè rí madam sí because think nǹkan ti change, nǹkan ti change. Bóyá kẹ́ padà wá later or something.
Ẹ kò ń ṣe pé àwa gan náà wà nínú worry bẹ́ẹ̀, ó kàn jẹ́ pé àti make provision sílẹ̀ fún àwọn ọmọ ká tó kúrò nílé, àmọ́ ipa máa pẹ́ tó báyìí. Ẹ̀yin náà ẹ wò látàárọ̀ láti wà lẹ́nu ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni madam, àwa gan mọ̀ wípé case yìí a ṣì máa wà lẹ́nu up till now. I don't know. Ilẹ̀ fi pé
Ẹ kí la máa ṣe báyìí?
Ẹ jẹ́ ká gbàdúrà fún màmá náà ni. Let's just pray for this family.
Ọlọ́run àgbàkóso.
Nǹkan tá a máa ṣe ni ẹ.
Ọ̀gá ọlọ́pàá, ẹ má gbàgbé o, bá wa tọ́jú bọ̀dà Wálé o.
sá.
Ṣe gbọ́?
Ẹ pásọ, ẹ nídìí láti stress ara yín. Ẹ má worry, we are capable.
Kódà ẹ ṣe ọ̀gá ọlọ́pàá.
Yes sir, yes sir.
Let us pray.
Ah, okay.
Ní orúkọ Jésù.
Má ti lọ, ẹ jẹ́ àgbàdúrà, gbogbo wa la ní ìdádúrà. Ọlọ́run ọba nìkan náà ni alágbára.
Olúwa gbàkóso. Lórúkọ Jésù.
Àmín, àmín Jésù.
Ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alágbára, àwa wúlẹ̀ síwájú rẹ lónìí.
Yes, Jésù Kristi.
Gbàdúrà wa, gbàdúrà wa.
Àmín.
Ọ̀gá ọlọ́pàá rè lórúkọ Jésù Olúwa.
Ah, babe. Babe. Ah, dá mi lóhùn. Babe. Báyìí kí n late mo ṣe. Ah, kí ló ṣẹlẹ̀? You don't look happy.
I'm okay, just that I miss you.
Ah, ah. Nítorí pé máa gba ibiṣẹ́ lọ Abuja. Okay, Sibi, let me make you a promise. I'm gonna get you some goodies. What I like them.
As always.
Yes, always. Love you so much.
Love you too.
Ah, phone kejì ńkọ́?
Make sure you're fine now.
Oh, my official phone.
I think you left it upstairs.
Ah, check it out.
Yes, I
I will shake down. I can't do anything without you. Ah, mommy.
Baby, there is a phone.
Yeah. Tanya.
Mommy ni mo pè. Hello, mommy. Bẹ́ẹ̀ ni mà, ẹ lè máa bọ̀ ní 4 o'clock. Ọkọ mi náà ti ń travel. Ẹ wọ́n lọ sí Abuja. Okay, 4 o'clock, yeah. Ó dàbọ̀.
Jẹ́ kí bá mọ́mí sọ̀rọ̀.
Wọ́n ti cut.
Wọ́n ti cut.
You can always call her now.
Yeah, I can always call her anytime.
Yes, darling. Má fojú mi sọ́nà. I'll make sure you're fine, okay?
Did you just say you love me?
Of course, baby. I love you.
And I love you too.
Jẹ́ kí n ṣe bọ́tà.
Okay, o fẹ́ sìn.
Yes, baby.
Okay. Ìgbà tí mo débi iṣẹ́ lọ́jọ́ yẹn, mo wá tutù rò, sórí mi ò pé ni, kí ni mo fẹ́ lọ Àbújá fún? Ìyàwó mi tó ń wo ojú mi báyìí, tó dẹ̀ tún pa ẹ̀rọ fún mi. I decided not to go to Abuja again. I parked my car far away. Torí mi ò fẹ́ kó gbóhùn mọ́tò mi àtọ̀. Mo wọlé. Mo bá ọkùnrin mi lórí ìyàwó tí mo fẹ́ tó ń gbá nígbàkúgbà. Ohun tó wá ṣe mí ni wípé ọmọkùnrin tí mo rí pẹ̀lú ẹ̀ yìí kò tiẹ̀ work standard mi. Ẹ ti máa mọ̀ wípé ilé bí alágbe lásánlásán kan ló máa jẹ, which means wípé òun kọ́ ló ń fún ìyàwó mi lówó, ìyàwó mi ló ń fún lówó. Kí lóbìnrin tún fẹ́? What has she want that I have not done for her?
Mr. Olawale Johnson. So, ká má fọ̀rọ̀ gùn lọ́rọ̀ kan, nítorí pé ẹ dénú lé lálẹ́ àná, ẹ bá ọkùnrin míì lórí ìyàwó yín. Ìdí nìyẹn tẹ́ fi pa ìyàwó yín kílẹ̀ tó mọ́, right?
Mi ò pa, kálí mi mo pa ni inú mi bá dùn.
Mr. Wale, you're leaving us with no choice. We have to get you arrested. Mr. Wale, you are hereby arrested for the murder of your wife. And anything you say here
will be used against you in the court of law. I used to see that in movies. Now it's happening live.
Phone yẹn.
That's my wife's ringtone. Phone ìyàwó mi nìyẹn.
Which phone is this?
That's my wife's phone. No, my enemy's phone. Olórí burúkú yẹn.
Please, give me the password, please.
Ó lè jẹ́ bọ̀ bọ̀bọ̀ yẹn ló ń pè. Okay. Ọkọ mi, ayé mi. I must have been a fool. Ọkọ mi, ayé mi, that's the.
Ọkọ mi olówó orí mi, my darling husband, ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi. I'm so sorry you have to find out something like this. Má bínú sí mi, omi ò dédé ṣe o, ó nídìí. I have heart condition. Doctor dẹ̀ sọ fún mi pé I have just 5 years, of which mo ti lò 1 year 7 months nínú ẹ̀. Mi ò mọ bí mo yẹ fẹ́ ṣe, mo decide láti máa sọ fún ẹ so that o ò ní fi ìbànújẹ́ lólé ayé ẹ after I'm gone. Secondly, ìgbà tá lọ sọ́dọ̀ doctor nígbà tí a rí ọmọ bí, doctor ń jẹ́ kó máa yé mi pé àtọ̀sí ẹ ò lè di ọmọ. I felt so bad. Ó dùn mí pé ṣé mi ò ní fún ẹ lọ́mọ kí n tó lọ. Torí náà, mo rò sọ́tún, mo rò sósì, mo ní bóyá kí n dá ọgbọ́n sí i. So I can give you a child that will call you daddy. Nǹkan tí mo ṣe ní kí n ṣe nìyẹn. Kó lè rẹ́ mi fi ṣèkejì ẹ tí n bá lọ. Mo wá ṣe é tán, ó bù mí lọ́wọ́. I'm making this video because heart condition mi ti worse. I'm feeling pains, serious pains. And I doubt if I can make it till tomorrow. That's why I'm making this video. Pé kò lè rí. I truly love you. Mi ò dẹ̀ ever ní mind láti cheat on you. It was all for the best. Please, just find a place in your heart to forgive me. And I'm deeply, deeply sorry.
All right. No problem. I will use this as Exhibit A. I want you to take it. Just keep it very well. Have this as Exhibit A. All right. Just cover it. So, but Mr. Wale, anytime tí a bá tún need ní ọ̀dọ̀ wa, we'll call for you.
Ẹ arrest me.
You are not arrested anymore. Please, let's go. All right, sir.
Why did you tell me? Why did you tell me? Ah!
Kò sí nǹkan tí mo lè sọ tó lè heal ọgbẹ́ ọkàn yín. Ó lè máa wọ pé kò sígbà tí ẹ bá ronú kọ, ó máa bà yín nínú jẹ́. Ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ dáríjì mi ni. Ẹ̀kọ́ tí kìíní kan kọ́ mi ni wípé bò mí mọ́ra kí n pẹ́, sọ mí síta kí n fi ẹ́ lẹ̀ òun láìsọ. Káníyàwó mi ti jẹ́wọ́ kan tó ṣe fún mi ni. Tó dẹ̀ jẹ́wọ́ kan tó ń dààmú ìgbéyàwó wa. It will have been our plan, kò ní jẹ́ wípé ó dá nǹkan ṣe. Ọjọ́ tí mo délé ara tàbí ní orí mi dàrú because I love her so much and I didn't expect such to happen. Mami, mo mọ̀ pé love her and she means a lot to you. Ọlágbára Ọlọ́run, ohun tí ò lè dúró ṣe fún yín, I promise lágbára Ọlọ́run on her grave pé màá ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín lágbára Ọlọ́run. Mami, ẹ má bínú wá. I'm sorry. Ẹ má bínú. Ẹ má bínú wá. I'm sorry, ma. I'm sorry. I'm sorry. Sorry.